Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. The baby, the baby, the baby. Ẹ jẹ́ torí ọlá tún ti lọ gbé wá. Ṣẹ́rẹ́lẹ̀ tí mo tún gbé dé ó lẹ́tìkẹ́. Mi ò ní rojọ́ púpọ̀ lórí ẹ̀jú wípé mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wo program yìí. Please don't bully anybody in the comment section. This Lady K platform, the Lady K YouTube, is just to create awareness. It's not for violence. It's not for bullying. It's not for harassment. I'm not using this my YouTube channel. I'm not using it to create bullying, to create awareness. No, it's not for that. This page is for peace. It's just to enlighten people. This my YouTube channel, I'm using it to enlighten people. To enlighten people. But to repeat, to enlighten people. To create awareness. So please, nobody should write any bad comments in the comment section. Because this my YouTube channel is not for bullying, it's not for harassment, it's not for violence. It's not for bullying, it's not for violence. Please and please, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, channel yìí is for àlàáfíà. Ṣẹ́rí àwọn videos yìí, mo gbé wá ká máa fi kẹ́kọ̀ọ́ ni. Ká máa fi kọ́ ẹ̀kọ́, òun ni mo torí ẹ̀ gbé wá. Kì í ṣe dandan kẹ́ comment, ẹ kò bá wa like program. Ṣẹ́rí ṣe máa fi comment pé fẹ́ bú anybody lórí program yìí, ẹ kò fún wọn ní word of advice. Kò sẹ́ni tí ó mọ̀gbà tí áńgẹ́lì lè kọjá, kò dẹ̀ sẹ́ni tí áńgẹ́lì ò lè lò, kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò. Ó lè jẹ́ comment títí yín lọ́ máa rí lógún máa bí. A lè bẹ́ lọ kógun fúrákà máa lọ títì, kì í ṣe nǹkan gidi. Ẹ má rò bóyá ó dùn mọ́ mi mò ń gbé wa, no. Ìgbà míì tí bá wo program àwọn fúrákà mi báyìí, mo dẹ̀ máa ń weep, máa máa ké bí kí lélẹ́yìí, kí ló dé táwọn èèyàn ṣe báyìí fúnra wọn? So tẹ bá rí ibi tí mo kọ rẹ́rìn tí mo ṣe, ẹ gbàgbé o. I'm not happy with what they are doing, but I just want people to learn, because ìkókó ló bá wọn débi tó dé tó fi di pé wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń sọ̀rọ̀ síra wọn báyìí, wọ́n fi ń bára wọn jà. Ìkókó ọ̀rẹ́ ló dẹ̀ fi bẹ̀rẹ̀, wọ́n fọ̀tá bẹ̀rẹ̀. Ẹ̀kọ́ ni mo fẹ́ ká kọ́ níbẹ̀. Mo fi Elédùmarè bẹ̀ wá. Mi ò ṣe fans ẹnikẹ́ni láti support ẹnikẹ́ni fi búyàn. Tí ẹ bá wọ̀ ṣẹ́ rí pé gbogbo owó tó ń ṣe fracas yẹn ni mo bá gbé program wọn wá. Yàtọ̀ sáwọn tó ti ṣe kíni, tí wọ́n ti ṣe pé jẹ́ kó yé wá sí wípé it's like àwọn fẹ́ bá mi jà. Ebi ò dẹ̀ bẹ́ anybody jà. Àtijọ́ tí mo ti gbé wá, ẹ̀rí kí n sọ wípé ah, mo support lágbájá, nǹkan tí lágbájá ṣe ò dá, àbí kí joyè tapo sí kí wọ́n lè máa jà lọ́dọ̀. Kí ni mo bá sọ ní pé ẹ̀kọ́ ni. But mo rí wípé èèyàn kan nínú wọn ó ready àti bá mi jà, which I'm not ready. Èmi ò jà. Àdúrà lèmi gbà fún gbogbo àwọn tó ń jà yẹn, kọ́ lọ́ ṣe kí ni kó padà ogun yẹn. So mo kàn fẹ́ kàwé ó máa kẹ́kọ̀ọ́ wípé but lágbájá àti lágbájá, they are friend before. Báwo la ṣe débí ró? Báwo lọ ṣe débí báyìí? Ẹ̀kọ́ wo lèmi náà lè kọ́ láti rìn kí má kọsẹ̀ nínú ayé, kí má kó sínú páńpẹ́ báyìí? Ogun social media, ogun burúkú ni, ogun tó ní bẹ̀rẹ̀ tí ò lópin, kọ́ ló má fi jà wá, kó má fi ja gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, kó má fi ja gbogbo abiyamọ ayé, kó má fi ja àwọn ọmọ wa. Ogun burúkú logun social media. Mo máa ń sọ from day one, kò sẹ́ni tó máa sọ wípé òun rí pé ẹ mo support lágbájá. No, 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 I don't do it. Mi ò ṣe é rí. So now ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kò bá wa tẹ like, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ká tún kọ́ ẹ̀kọ́ ìbí ìtúlélẹ̀ yìí o. Ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell yìí. Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo àwọn nǹkan tá à ń tà lọ́lọ́kọ̀ òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà. Bí ọdún ti dé, wá aṣọ ọdún náà. Ó yá, ẹ sì jẹ́ ká kọ́kọ́ ṣe kí ni, ká kọ́kọ́ kẹ́kọ̀ọ́.
When your skin is reacting to a cream, you need those anti-reaction. But lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ Lizzy sí ó ti kọjá anti-reaction for cream. Kò bá lo skin, it can never work for her. She needs to remove those skin tag. You cannot call yourself a celebrity and oní gbogbo skin tag ayérayé, ó wá ń daṣọ bò. No, no, Lizzy ó ti kọjá àánú adáṣọ bò. Lizzy wá ń daṣọ bò. Lizzy ń daṣọ bò skin tag yẹn. It is so obvious that Lizzy ní gbogbo ẹ wo gbogbo àwọn ẹ̀. Oh my God, ìgbà tó ń send ẹ̀ sí mi, I was screaming. Ọ̀rẹ́ mi sọ fún mi pé, "Why are you screaming?" Ní òrí Lizzy ni wọ́n nǹkan tó sọ rẹ̀ dà lórí pé mo fẹ́ bà tìyábọ̀ Òjó jẹ́. You don't get it. Ẹni tó fẹ́ bà tiẹ̀ jẹ́, tó ń ka pounds, tó ń ka dollar, tó ń dókó gbàs gbòs gbàs.
Kò tí yẹn sìn. Have you ever seen Ìyábọ̀ Òjó come outside and look so tattered? O ti rí Ìyábọ̀ Òjó kó bọ́ síta kó look so tattered? No. For you to know that you are the one fighting yourself, no one is fighting you. Because anything that you dislike, you want the whole world to dislike that person. No. No. You can never control anybody. Did you see? Because you dislike Ìyábọ̀ Òjó, you dislike her. You don't want her. You understand? You want the whole world to dislike her. And it was not like that. Vice versa. Kò wá rí bẹ́ẹ̀. Inú wa ń bí ẹ. Inú ò dùn. Inú ò dùn. Look at you. Inú ò dùn. Pé wọ́n bẹ ẹ́ ti Ìyábọ̀. Inú ń bí ẹ. Pé Ìyábọ̀ ń ṣoríire, Ìyábọ̀ ń gba award. Èmi náà fẹ́ gba award. I must gba award by force, by fire. Ìyábọ̀ ń gba award, èmi náà máa gba award. Look at yourself, ó wá lọ ń gba award. Ṣé ìgbà tí Ìyábọ̀ Òjó lọ gba award? Ìgbà tí Ìyábọ̀ Òjó lọ gba award, ṣé Ìyábọ̀ Òjó gba award nínú ilé ni? Ìgbà tí Tóyìn Abraham gba award, ṣé Tóyìn Abraham gba award nínú ilé ni? Think about it. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni Lizzy. Nígbà tí Ìyábọ̀ Òjó lọ gba award, ṣé mo ń bọ̀ náà, guys? Okay, ti pa. Ìgbà tí Ìyábọ̀ Òjó lọ gba award, ṣé kò yẹ? Ṣé inú ilé ni wọ́n ti fún Ìyábọ̀ Òjó ní award ni? Ìgbà tí Tóyìn Abraham lọ gba award, ṣé inú ilé ló ti fún lé award ni? Ìgbà tí Mercy Aigbe gba award, àwọn ta ló fún wọn láward? Lizzy, I must use my money to buy what I want. Òun ló ṣe yẹn. Àbí tí gbogbo wọn bá ń gba award nígbà tó yẹ kí wọ́n ti pè é ní àdótòṣì, wọ́n ti pè é ní fail actress. Ó ti yẹ ó wá fẹ́ sọ fún ayé pé you are not fail, pé o kì í ṣe fail actress, ó fail. You are a fail actress. Ṣé kò yẹ, Lizzy Anjorin? You are totally fail. You fail in your business, you fail in your career, you fail to associate with so many people, you fail in friendship, you fail. Jọ, ṣé award pé ó ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, award pé ó gbé Fọlá ṣépè lọ fún ẹni, àbí award kìíní, award pé òun lọ sí court òun lọ fún ẹni? What kind of award did they give to you? Hmm? Award tí kí ló wúkọ bọ̀bọ̀ yìí, Àlùjọ máa ń rà, ṣé award yẹn lọ gbé fún ẹ? Ṣé award pé ó gbé àwọn ọmọ ọlọ́mọ wá, ó gbé wọn lọ sílé babaláwo, ó ń gbé wọn ṣépè lọ́tún lọ́sì pé thank you, award yẹn lọ fún ẹ? Ilé iṣẹ́ wo ló fún ẹ láward? Award kíni? Award nù yàrá? Tell us the meaning of this award because I don't get it. Fún wa ní orúkọ award tí wọ́n fún ẹ yẹn. Just tell us, kí ni award tó gbà? Orí ìgbésí ayé ẹ, Láti ló lówó jù nínú gbogbo àwọn Nollywood. Láti ló lówó jù nínú gbogbo àwọn Nollywood. Láti ló lówó jù. Láti cannot even express himself. Láti wá ń wò bí dummy, Láti ń wò bí dìdìrìn dìdìrìn tí Láti jẹ́. When it come for Láti to speak, to express himself, he was looking like a dummy. Hello, tẹ wá? Okay, ẹ ti send ẹ. All right ma, ẹ̀yin lẹ ṣe jù. Okay ma, all right ma, okay ma, all right ma, thank you ma, bye ma. Award kí ni Láti ò lè express ara ẹ̀? Òun dẹ̀ ló lówó jù nínú Nollywood. Láti tó yẹ kó gba teacher fún, kó máa teach ẹ̀, kó máa kọ́ ní ABC, ABD fìdígbì, kó máa kọ́ ní A for boy. Láti ò lè sọ pé thank you. Láti ò tiẹ̀ lè sọ pé thank you. Láti ò tiẹ̀ lè sọ̀rọ̀ kankan. Jọ, award wo lẹ gbà, Lizzy? You will explain to you. Award kí ni? Jealousy wants to kill you. The tag tó wà ní gbogbo ara, it is jealousy ó fi ní tag yẹn, torí pé Mercy Aigbe ti gba award, Ìyábọ̀ Òjó gba award, Tóyìn Abraham gba award. You want to collect award on top what? Ṣé movie tó gbé sórí YouTube tí ẹnì kankan ò wò, tó yẹ pé kò kọjá 160 view láti so many years? Tóyìn Abraham gbé movie sórí YouTube ní 9 days ago, ó ti kọjá 2 million, ó ti kọjá 2 million just 9 days ago. Ìyẹn ló fẹ́ fi gbàgbàgbà àwọn, ìyẹn ló fẹ́ fi gbàgbàgbà pẹ̀lú àwọn tó ń lé léré nìyẹn o. Wọn ò dẹ̀ lé ẹ léré. Ó ti rí gbèsè ayé ẹ̀. A lè dọ́rùn Tóyìn Abraham sí ká gbá tag níbẹ̀. No, a lè dọ́rùn Ìyábọ̀ Òjó sí ká gbá tag níbẹ̀ because they take everything easy. Ògbésí ayé ẹ, ìwọ àtẹni ẹ tẹ́jọ́ ń bàtà ayé èèyàn jẹ́ lórí social media lẹ́ni kúrukùru lára. Ìwọ náà wo lórí burúkú Z-Dog, Z aṣẹ́wó tó ń dóyọ̀ mi. Ìwọ náà wò gbésí ayé Z-Dog tó ti kó HIV. Ìwọ náà wò gbésí ayé ẹ, wo gbogbo ojú ẹ bó ṣe bàjẹ́, gbogbo ojú Z-Dog, gbogbo àwọn tó ń follow ẹ pátápátá. Òfò bí ń pé náà, wo gbogbo ojú ẹ bó ṣe rí. Ìwọ náà wo gbogbo ojú ẹ, gbèsè ayé ẹ. O fẹ́ dàbí Tóyìn Abraham, ó dẹ̀ lè dàbí. Èmi ni mo ṣe ṣe jù. Ah, talent tó wà nínú ayé mi ó ga gan.
Nígbà tán wá tú àṣírí ẹ pé o ń ṣe class captain ní school, pé fún ara ẹ ló nominate ara ẹ, pé o dẹ̀ ṣetán ní school yẹn, ó jáde, ó bẹ̀rẹ̀ sí gbẹ́ni ẹ ṣépè. Ó sọ tòótọ́, ó ní pé wọn nominate ẹ, kò sẹ́ni kankan tó fi ẹ jẹ class captain, ó fi ara ẹ jẹ ni gbègbè sí ayé ẹ. At the end of the day, you are just a dropout in school. Àṣé ò lọ sí school? Ìwọ tó máa ń sọ pé politics ló kà ní school, ó tún wáyé, ó tún wá sọ pé lọ́ọ̀yà ló tún ṣe. Jọ mélòó ló fẹ́ ṣe láyé ẹ̀? Jack of the trade, none. Kò sí kankan tó establish nínú ẹ̀, kò sí nǹkan kan tó nínú aṣọ. You are a fail, you fail. Nínú ká ta aṣọ, you are a fail. Ká talẹ̀, you are a fail. Lánàá tó ṣe ṣó sọ pé o ti ta ilẹ̀ 1,000 acre. Do you know the meaning of 1,000 acre? Ó mọ nǹkan tó ń pè ní 1,000 acre? 1 acre is six plots. 1 acre is six plots. Six plots nínú 1 acre. 1 acre is six plots. Ṣé kò yẹ? Six plots times 1,000, ṣé ti yẹ? Ta ló fẹ́ ra ilẹ̀ yẹn lọ́wọ́? Ṣé ìwọ ní ilẹ̀ yẹn ni? Ìwọ ní ilẹ̀ 6,000 acre ni? Ìwọ ní ilẹ̀ 6,000 plus ni? Tí wọ́n bá ta ilẹ̀ 1,000 acre lánàá tó ṣe sọ, ò ní wá sórí social media kó máa gbó. Ó mọ iye tó jẹ́ ni. Tí wọ́n bá ta ilẹ̀ 1,000 acre, I'm very very sure pé ó mọ meaning ni. That was the reason why. Ṣé kò yẹn ń sìn? That was the meaning, that was the reason why tó ṣe ń sọ, tó ń bragado, tó wà lórí fóònù, tó ní pé ṣé ó di dandan kó ṣe nínú ṣọ́ọ̀bù ẹni? Ó ṣàwà tá a wà nínú container sí ó pé a lè wọ ọbẹ̀ bó ṣe wù wá, a lè ṣí bó ṣe wù wá. Ìwọ náà lọ sí tiẹ̀ bá ṣe ń ṣe tiwa báyìí. Bí mọ̀mí ọba ṣe wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ lánàá, ẹgbẹ́ mọ̀mí ọba wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ lánàá ló ń ṣe ṣó. Àwa náà wà nínú ṣọ́ọ̀bù wa, ṣọ́ọ̀bù wa lélẹ̀, ọ́fíìsì wa, a wà nínú ọ́fíìsì wa báyìí náà tá à ń ṣe ṣe. Ìwọ náà lọ ṣe ṣó nínú ọ́fíìsì tiẹ̀. Wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Ah, Dorcas ò dáa. Dorcas ló padà gba ọ́fíìsì yẹn. Ìgbà tí mò ń sọ fún ẹ nígbà yẹn, nígbà tí Dorcas gbé ẹjọ́ yẹn wá sí Nàìjíríà, ó ní pé ó sanwó school fees ọmọ mi, àdẹ̀bí evidence. Ó ní pé ó máa ń sọ náírà di pounds fún èmi. Owó lọ́ọ̀yà ló san, ó sanwó, ó lè sanwó school fees àwọn ọmọ mi. Ìwọ tó tí ì ràn ọmọ lọ sí school ló fẹ́ sanwó school fees àwọn ọmọ mi. Ìwọ tó yẹ pé Àbíkẹ́ wà lọ́dọ̀ ẹ̀, kò lọ sí school, bọ́ǹtù owó làbíkẹ́ lọ́dọ̀ ẹ̀, kò lọ sí school, ìwọ ló fẹ́ sanwó school. Ìwọ táyé tiẹ̀ ò tí ì germinate gangan ló fẹ́ sanwó school. Kó sì lọ, kó sì orí nǹkan míì sọ. Ó ti sọ yẹn tipẹ́tipẹ́, láti many years ago ló ti sọ. Àti ìrè òtítọ́ ó ti yẹ, ó ti yẹ ń sìn àròdòdó. A sọ fún ẹ pé kò fún wa lẹ́fídẹ́ǹsì ni. Bó ṣe ṣe fake transfer náà nìyẹn ní Ìdúmọ̀tà tó wálé, tó sọ pé ò ṣe fake transfer. At the end of the day, ìgbà táwọn ọlọ́pàá máa sọ, wọ́n ní pé fake transfer ló sọ. Ó ti yẹ ń sìn. At the end of the day, gbogbo ayé mọ̀ pé ó ṣe fake transfer because o ò lè mú evidence jáde pé o sanwó fáwọn people yẹn. Ṣé kò yẹ ń sìn? So ó wá lánàá, ó wá ń parọ́ fún wa lórí social media. Ìwọ ti ta ilẹ̀. Tóyàn bá ta ilẹ̀, ó ti yẹ ń sìn, téèyàn bá ta ilẹ̀ 1,000 acre, ṣé kò yẹ? Kò ní wá sórí social media máa gbó. Ó ti yẹ, kò yẹ ń sìn. Téèyàn bá ta ilẹ̀ 1,000 acre, ò ní wá sórí social media wá ń gbó. Kò yẹ ìyá ẹ̀, ó ní nǹkan kan mọ́, ó ti tán fún ẹ. Ọmọ ọ̀gá tí Dorcas lọ sí Nàìjà, tó gbé ẹjọ́ ẹ̀ lọ sí court nípa owó tó ní kó san fún nínú UK, tó wá gbé lọ sí Nàìjíríà. Ṣọmọ pé Dorcas demand fún ilé ẹ àti ṣọ́ọ̀bù shopping mall yẹn? Ṣé ti yẹn ń sìn? So mo fi pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Onígbé kàkà kéku má jẹ sèse, a máa fi ṣàwàdànù. Dorcas ṣì wà nínú UK báyìí, mi ò bó máa ti kú ni, because ó yẹ kó ti fi Dorcas ṣàwàdànù. Mo bí àbẹ̀rẹ̀ Dorcas máa ti kú. Ó dẹ̀ ti sọ pé kò ní bọ́ nínú ẹ̀wọ̀n àfi tó bá lọ sẹ́wọ̀n. Ṣèbí ẹni tó bá wà láyé ló máa gbowó lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó ti kú náà, kò yẹ kó wà láyé báyìí. Wọ́n dẹ̀ ti wá ti ṣọ́ọ̀bù ẹ̀yẹn, kò yọ ayé mi yẹn ni, kò yé mi báyìí o pé Dorcas òkú. Wọ́n ti wá ti ṣọ́ọ̀bù ẹ̀. Kí ló wá ń ṣẹlẹ̀? Dorcas, ṣé wọ́n ló gba ṣọ́ọ̀bù ẹ̀ ní? Kí ló wá ń ṣẹlẹ̀? Dorcas òkú, because Dorcas ló gbé ẹ lọ sí court, tí ẹjọ́ yẹn dẹ̀ ṣe wà ní court, tó ń sọ fún ẹ pé kò sanwó, tó lọ gbé gbogbo orúkọ ṣọ́ọ̀bù ẹ kúrò lórúkọ ẹ, tó gbé sí orúkọ Làtí àti Àríkẹ́. Ó ti yẹn sìn. O ò ní account mọ́ ní Nàìjíríà yẹn, so that wọn lè trace ẹ níbi tó lówó sí. Ó gbé gbogbo account ẹ, gbogbo owó ẹ, ó gbé sí orí Àríkẹ́ àti Làwà. Ó ti yẹ no, orí Àríkẹ́, orí Àríkẹ́ ni ẹ máa sanwó sí. Ó ti yẹ ń sìn. Orí Àríkẹ́, orí Àríkẹ́ ni ẹ máa wí pé Àríkẹ́ account ló máa send sí yín. Ṣé kò yẹ yín sìn? So ìgbà tí ẹ wá wà ní kóòtù nígbà yẹn, wọ́n wá gbogbo wọn rí pé kò sówó kankan, wọn ò rí bí kankan tó ti rí pé olówó lọ́wọ́. Ìtorí ẹ̀ ó dẹ̀ pé Dorcas fẹ́ win ní case yẹn. Dorcas ò rí mi, kò rí court case yẹn. Ó dẹ̀ pé Dorcas win ní case yẹn nígbà yẹn. Ó ti yẹ ń sìn. Ó appeal ẹ̀, ó gbé lọ sí another court. Ó appeal case yẹn, ó gbé lọ sí another court. Ó ti yẹ. Kàkà kó kówó yẹn fún Dorcas, ó ní ó máa fowó yẹn ṣẹjọ́ tán ni. Tí kò yẹ ń sìn? Ṣé Dorcas ló wá gba ilé yẹn? Because me understand, because ṣé Dorcas ló gba ilé yẹn ni, àbí àǹtí Faith tó wà ní Amẹ́ríkà, tó wà ní Amẹ́ríkà, tí ọkọ ẹ̀ gba ilẹ̀ tipátipá lọ́wọ́ ẹ̀, ṣóun ló gbà ní? Àbẹ́ni tí Esabod máa ń sọ yìí pé ó ní mọ́ yẹn gangan ló dé láti wá gba mọ́ yẹn lọ́wọ́ ẹ̀? Ṣé tòótọ́ ìwọ kọ́ ló ní? Because o gbé foundation yìí síta, kò sẹ́ni tó mọ̀ gbà tó ń kọ́. O kàn bọ́ síta, kan sọ pé o ti kọ́ mọ́ ni. Ẹ ní àrí foundation gbà tẹ́ ń kọ́, àrí foundation yìí, àrí foundation kankan pé foundation tẹ́ ṣe kọ́ lélẹ̀, àrí bí wúyì tó ń ṣe yẹn, àrí foundation yìí. O kàn sọ pé o kọ́ shopping mall láàrin 3 months. Ṣé tòótọ́ ìwọ kọ́ ló ní, bí Esabod ṣe máa ń sọ?
Ṣé Dorcas ló gbà lọ́wọ́ ẹ? Bí Dorcas ṣe file fún ilé àti mọ́ ẹ, ṣé òun ló gbà lọ́wọ́ ẹ at the end of the day? Hmm? Look at you. Ó mọ̀ pé ó rí àwọn innocent àgàgà wa tábẹ́ ṣiṣẹ́ tó mú orúkọ wa tọmọtọmọ lọ sílé babaláwo kiri, ó máa jẹ̀yà kò ní Ọlọ́run, wàá jẹ̀yà kò. A ní nǹkan méjì tá a máa sọ fún ẹ, Lizzy, pé ó máa jẹ̀yà kò. Honestly speaking, àwa máa jókòó, a máa ayọ̀ la máa yọ̀ nínú ọ̀rọ̀ ẹ, lórí ọ̀rọ̀ ẹ máa yọ ayọ̀ ni. Àwa la máa borí ẹ. Ṣé kò yẹ? Àwa la máa borí. Ìwọ ní intention burúkú nígbà yẹn, nígbà tó súnmọ́ wa, intention burúkú wà lọ́wọ́. Ọwọ́ ẹ̀ ò mọ́, Lizzy, ọwọ́ ò mọ́. Ó dẹ̀ wọ́n máa jìyà lọ ni. Mo kí ẹ̀ anything tó bá ṣẹlẹ̀ sí ẹ, ibi ò bá ṣẹlẹ̀ sí ẹ, wọn bá sọ pé Lizzy ti kú lẹ́ni o, I don't care. Wàláì máa jáde, inú mi á dùn, because ikú tó máa ń wá fún àwọn èèyàn káàkiri nìyẹn. Ikú ló máa ń wá fún àwọn èèyàn káàkiri. Èèyàn kéèyàn tó bá dẹ̀ ti ń wá ikú fún ọmọ làkejì ẹ̀, ó de dandan náà kóun náà pàdé ikú lọ́nà. Ó ti gbé gbígbèsí ayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn sìn, ó di dandan náà kí wọn náà test ẹ̀ gbèsè ayé ẹ̀. Ayé ò wá ládùn mọ́, Lizzy, ayé ò ládùn mọ́. Ó máa ń fẹ́ kí gbogbo èèyàn máa la ìkorò kọjá. Èèyàn tí ò ní ìkorò nínú ayé ẹ̀, wá fẹ́ ìkorò fún. How does that happen? Ìgbésí ayé ẹ̀ wáyé ẹ̀ wọ́n ló wá di ẹni tó ń fi owó ra, wọ́n ló di ẹni tó ń fi owó ra award tó wá ń present ẹ̀ sí ẹ. Ìwọ ló di ẹni tó ń fi owó ra award. Look at you. Ó fail nínú ayé. Kò sẹ́ni tó ń pè ẹ́ sí party mọ́, kò sẹ́ni tó ń associate pẹ̀lú ẹ̀ mọ́. Ó fail in community, in society, ó fail. Look at you. Look at your life. Look at your life. Ikú ló fi lé Esabod tí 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 lórí pé ó gbèjà ẹ̀. Ó fikú lé, ó fikú lé òun àtọmọ ẹ̀ lórí pé ó gbé ìjà ẹ̀. Ó dẹ̀ tètè rí òtítọ́. Ìwọ àwa ń ṣe àwa blind, a lọ fi saga sí tálà, fi saga sí ní Esabod la máa tẹ̀lé. Esabod ní gbogbo àmà tẹ̀lé, bọ́tà fi saga, àfojú saga wo Esabod nígbà yẹn. Ṣé kò yẹ ẹ́ sìn? Wò gbé sí ayé ẹ, kí ló padà ṣe Esabod tó fi kúlé? Àwa tó kù, kí ló ń fi kúlé? Àwa tó kù ní ikú náà ló fi ń lé wa, ṣùgbọ́n àwọn ò ní kú ikú kọ̀ọ̀kan bí òun ṣe yíyẹ. Ìwọ ló máa padà kú ikú yìí. Ògbésí ayé ẹ sìn, ìgbésí ayé ẹ, o mọ̀ yí pé ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi nà. Lizzy, o mọ̀ pé ara ẹ̀ ló máa fi nà ni. Gbogbo òkò tó bá sọmọ́ pé o mọ̀ pé o máa sọmọ́ rẹ ni, kò yé ìyá. O mọ̀ pé ara ẹ̀ ló máa padà lé lórí. Tí òkò yẹn bá máa padà bá, o máa dà lé ẹ lórí ni. Gbogbo ohun tó ṣe pátápátá ló dà lé ẹ lórí. It's not for God. Mo sọ fún ẹ, the God that I serve is bigger than your God. Only try me and see. Ó máa ṣẹ̀sín kú ni. That is what my God said. Wàá ṣẹ̀sín, àti àwọn tó ń bẹ ṣe lábẹ́ ni o, àti àwọn tó ń bẹ ṣe ní kọ̀kọ̀, ẹjọ́ máa ṣẹ̀sín kú ni. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ máa ṣẹ̀sín kú. Ṣé kò yẹ? Torí the God that I serve is bigger than your God. Look at you. Níbo ló wà lẹ́nìí sìn? Èmi ń ya ayọ̀ ni. Ìwọ náà wo gbogbo skin yẹn, you are right off. Look at you. Ó ti ń jẹrà bíi ti ìyá ẹ̀. Ó mọ bí ìyá ẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe ń jẹrà. Ó ti ń jẹrà. Ó ń da fún Tóyìn, ó ń da fún Ìyábọ̀, ó ń da fún Mercy. Gbogbo àwọn tó fẹ́ fojú rí, gbogbo wọn pátápátá ló ń dáa fún. Gbogbo wọn pátápátá ló ń dáa fún, from one ambassador to another ambassador. Look at you. Ó ti gbèsè ayé ẹ nígbà yẹn lọ́hùn. Ó ní ah, òun ya fi wọ́n lẹ̀ sínú. Ìwọ tó sọ pé ó fi wọ́n lẹ̀ sínú kọ́ máa ṣe fíìmù, kò sówó ń bẹ́ẹ̀, kò ṣe gbá wọn ò ṣoríire tó ẹ. Wọ́n ti wá jù ẹ lọ nínú ìṣerere nínú ayé. Lizzy wà ń rákòrò. Ó wí pé Tóyìn ti jù ẹ lọ gan, ó ti go far. Tóyìn ti go far. Ìyábọ̀ Òjó ti go far nínú ayé. Ah, Ìyábọ̀ Òjó dàbí president Nàìjíríà ni. Ó ti go far nínú ayé. Ìgbésí ayé ẹ, àwọn ló wá fi ẹlẹ̀ pé kò máa gbó. Ah, Jesus. Lizzy náà wá lọ lo bonnet. Lizzy náà ó ṣàfẹ́ jọ Ìyábọ̀ by force by fire. Lizzy wá lọ lo bonnet. Mo ní olórí burúkú ṣá, ó fẹ́ kọ́ máa pòun ní bonnet person. Wọ́n ṣe máa ń pe Ìyábọ̀ pé ó lo bonnet. Ìyábọ̀ wá gbé ìjà yẹn lẹ̀, ìwọ wá gbé wọ̀. Ìgbésí ayé ẹ, Ìyábọ̀ wá gbé owó, ó wá ń ka owó. Bí Ìyábọ̀ ṣe ń ka gbogbo foreign currency, ló ń ka dollar, ló ń ka pounds, ló ń ka euro, ló ń ka náírà. Nǹkan tí ìwọ wá ń ka, ìwọ wá ń ka ìjọ̀gbọ̀n. Tó bá máa kà fún ẹ̀yìn sìn, wá ní Lizzy ti jáde lẹ́ẹ̀mẹ̀wàá. Wọn ò ní Lizzy gbowó jáde o. Wọn ní Lizzy ti ṣorí burúkú lẹ́ẹ̀mẹ̀wàá lẹ́ni o, ó ti ṣòfò lẹ́ni lẹ́ẹ̀mẹ̀wàá o, ó tún ti jáde, ó tún ti ń ké. Nǹkan tó máa ń sọ fún ẹnìyẹn. Gbogbo sí ayé ẹ, gbogbo sí ayé ẹ. Look at you. Ó nísinmi. Ìwọ ló gba ọkọ lọ́kọ, ìwọ ni ó wá ń sínwín, ìwọ ló tún ya wèrè. Ìwọ tó yẹ kó o máa dóko lójú méjèèjì, ṣùgbọ́n ìwọ ló ní gbádùn. Fọlá tó gba ọkọ ẹ̀, ṣé kò yẹ? Fọlá gbé ọkọ àdótòṣì fún ẹ, ó tòṣì ọkọ, ó gbé fún, ó gba ìdùnnú lọ́wọ́ ẹ. Look at yourself. Next time tó bá tún lé ayé ẹ wá, wàá jẹ́ kí nǹkan tó jẹ́ titi ẹ, wàá jẹ́ kó jẹ mọ́ ẹ. Next time tó bá tún lé ayé ẹ wá, ó ti yẹ ń sìn, wàá jẹ́ kí nǹkan tó jẹ́ titi ẹ, wàá jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Ṣé kò yẹ? Ìwọ náà fẹ́ kó máa pè é ní Mr and Mrs. Bó ṣe tó ọ̀rọ̀ Lawal kan ló ṣe jẹ́ fún un.
Ṣé kò yé yín? Kò believe pé ibi tóun wà lẹ́ni tóun di wèrè sórí social media, kò believe pé òun lè rí bẹ́ẹ̀. Kò mọ̀ pé ìrìn àjò òun máa bàjẹ́ tóun bá best, tóun bá fẹ́ Lawal. Kò mọ̀ pé ayé òun máa bàjẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ Lawal. Kò mọ̀ pé òun ò ní rí jájẹ lórí ọ̀rọ̀ Lawal. Kò mọ̀ pé gbogbo nǹkan tó tóun ti fọwọ́ ṣe ló máa bàjẹ́ lórí ọ̀rọ̀ Lawal. Kò mọ̀. Tó bá mọ̀, kò ní lọ fi gọ̀ǹgọ̀ fa Lawal tipátipá. Ògbésí ayé ìwọ mú kó dání, kémi mú ayọ̀, kémi mú owó. Òun ni Fọlá sọ fún ẹ. Fọlá tẹ sọ pé kò lè fi £1 ṣe £2. Fọlá yẹn mà ló ti ní ẹ rí boyfriend ẹ ní Lizzy. Lizzy ó lé Fọlá kó lórí rẹ ọlọ. Fọlá tó sọ pé kò lè dàgbọ́n, Fọlá kò sọ pé kò lè déèyàn, Fọlá mà ti dèèyàn. Ó ti ń bẹ gbé same Lekki, same Lekki tó ń sọ pé àwa tá à ń gbé Lẹ́kì, àwa olórí, àwa ṣiṣẹ́ ṣiṣẹ́, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ nìkan la lè gbé Lẹ́kì. Irú Fọlá yẹn ò lè gbé Lẹ́kì, ó mà ti ń gbé Lẹ́kì. Wọn ló ti kúrò nílé Ìyábọ̀ pé Lẹ́kì gangan ló ń gbé báyìí sí. Ìgbésí ayé ẹ, look at you. Anybody ò lè associate mọ́ ẹ. Àti ọmọdé o, ó ti wo péjì mọ́mi Sister Jókòtádé. Àti ọmọdé o, àti àgbà, ó ti wo Jókòtádé, ó ti pọ́ ọmọ ẹ sí bímọ. Mí ti ẹ̀ mọ̀ pé ọmọ Sister Jókòtádé ló bímọ. Mo mọ̀, mo ò bẹ́ẹ̀ nìkan nínú wọn ló bímọ ni. Ó ti wo Sister Jókòtádé, ó ti pọ́ ọmọ ẹ sí bímọ. Bàbá lábúlé lulẹ̀ pẹ̀lú gbogbo adìyẹ, gbogbo adìyẹ tó pa lórí ọ̀rọ̀ Jókòtádé. Ọmọ ẹ máa bímọ, ọmọ ẹ máa bímọ làǹtìlanti, ọmọ yẹn máa fààyàn, nǹkan kan ò máa ṣe ọmọ yẹn, ọmọ yẹn máa wà láyọ̀ àtàláfíà. Look at you. Stop serving negativities with your money. Lizzy Anjorin, stop it. Let go, let it go. Anybody tó bá offended ẹ, hello, kí lẹ fẹ́ rà o? Hello, hello, fine. Mo ń ṣe fídíò, mo wà online, má bínú. Mélòó? All right then. No, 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 no. £25 ni. Ẹ bá wa mẹ́wàá, máa fún yín £23. Mẹ́wàá máa fún yín £23. £10 9p náà lè máa fi send ẹ. Yes. All right then. Ẹ ṣé gan. All right, bye bye. Màá ṣe yẹn later. Guys, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé kò yẹ yín sìn? Lọ́lá tí Fọlá ti wá dẹni tó ń gbé ní Lẹ́kí. Fọlá tó sọ pé kò lè jẹ́ èèyàn. Fọlá tó sọ pé mi mo sanwó ilé o. Ṣe bó sọ yí pé Láti, ṣe bó sọ yí pé Láti máa ń fún Fọlá lówó oúnjẹ ni? Èwo ló ti wá jẹ́ pé ìwọ ló sanwó ilé Fọlá? Fọlá ò nílé láàrin èmi àti ẹ̀ Lizzy. Fọlá ò nílé. Fọlá jọ̀wọ́ ilé gan. Fọlá jọ̀wọ́ ilé lọ́dọ̀ landlord. Fọlá jọ̀wọ́ ilé lọ́dọ̀ landlord. Ṣé kò yẹ Lizzy? Ó jẹ owó ilé lọ́dọ̀ landlord. Láti ò sanwó ilé. Láti àti Fọlá jọ ń gbélé, kò sanwó ilé. Nígbà tí Fọlá gbé ọ̀rọ̀ wá sórí social media lẹ́yẹ̀yẹ́, ẹ kọ́kọ́ fún landlord ní 200, owó ilé 400, ẹ kọ́kọ́ fún landlord ní 200. Òun ni Fọlá ṣe sọ pé kóun kó àwọn ọmọ òun, kóun kó wọn sínú kí lorúkọ ẹ̀, inú container, òun á dẹ̀ máa tajà ńbẹ̀. Ṣé kò yẹ? Kọlá ní kóun kó àwọn ọmọ òun, àwọn máa gbé nínú container. Láti lọ ni Láti ò sọ fún Fọlá. Ó ti yẹ pé òun fẹ́ lọ ṣe wedding pẹ̀lú ẹ̀. Ìwọ sọ fún Láti pé ó fẹ́ help ẹ̀ ni, pé ó máa help ẹ̀ travel ni. Ó ti yẹ. Ó wá parọ́ fún Láti pé ó dìgbà tẹ́ bá jọ fẹ́, pé tẹ́ bá wá fẹ́, á wá fi orúkọ ẹ̀ travel out. Nǹkan tó sọ fún Láti nìyẹn. Láti láàrin òun àti Fọlá kò sọ pé òun fẹ́ wá fẹ́ ẹ̀. Nǹkan tí wọ́n sọ fún Láti ni pé kó tó lè jẹ́ kó tó lè gbé travel out, ẹ máa fẹ́ra yín. Tẹ́ bá ti fẹ́ra yín, wọ́n wá fún Láti ní visa. Nǹkan tí Láti bá wà lọ́dọ̀ ẹ̀ ní kò ń ṣe pé Láti fẹ́ jókòó sọ́dọ̀ ẹ̀. Ìdí tó ṣe sọ fún Fọlá pé kó tó máa tọ́jú òbò ẹ̀ nìyẹn. Láti mọ̀ pé òun sì fẹ́ padà lọ bá Fọlá. Láti ò mọ̀ yí pé òun máa hang síbẹ̀ yẹn. Láti ò mọ̀ pé òun máa hang síbẹ̀ yẹn. Ta ni Fọlá ò wá sórí social media? Ó ṣe ṣe kí Láti kúrò lọ́dọ̀ ẹ̀. Ta ni Fọlá ò wá, kò gbé ọ̀rọ̀ yẹn wá sórí social media? Ó ṣe ṣe tí Láti ti kúrò lọ́dọ̀ ẹ̀. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ṣe bó sọ pé Tóyìn Abraham ló ra fóònù méjì fún Fọlá ni? Èwo ni Ìyábọ̀ sí? Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ó ní pé Tóyìn Abraham ló ra fóònù fún Fọlá, ló gba fóònù ọwọ́ Fọlá, ló wá fún ní fóònù míì kó máa fi record Láti. Ìwọ náà dẹ̀ record. Ìwọ náà sọ fún Lawal, ó fi record sórí fóònù Lawal dàbó fi record sórí fóònù Lawal, nítorí pé táwọn èèyàn bá ń gbọ́rọ̀ tó ń sọ, wọ́n máa wò bí asínwín ni. Níbo ni ìwọ ti rí voice note ibi tí wọ́n ti ń play? Gbọ́dọ̀ tí ibi tí wọ́n ti ń play voice note ìyálé ẹ̀ yìí, second wife Lawal, tó fi sọ yí pé nọ́mbà jálajàla ní Fọlá. Ta ló record ẹ̀? Ṣé bí wọ́n ló tẹ recording fún?
Ó máa ń record láti day one ló ti ń record. Ló ti ń record láti day one. Ó ti yẹ. Ló ti ń record láti day one. Gbogbo ọ̀rọ̀ tí Fọlá àti Lawal jọ máa ń sọ, ó ti yẹ ń sìn, ó wà lórí recording Lawal. Recording wà ń bẹ̀. You are good in that. Òun record láti day one. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣe tó record. Kò sí. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣe lórí Facebook yìí tó ní recording wọn lọ́wọ́. Kò sí. Anybody tó bá ti bẹ́ẹ̀ ṣe, tó ti ń pè ẹ́ ní one on one, tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ one on one, gbogbo wọn pátápátá ló ṣá sí recording. Kò sí. Kò sí record láti day one. Ó sì yẹ. Báwo wá ni, báwo ni wọ́n ṣe mọ̀ pé Fọlá pause video? Báwo ló ṣe mọ̀ pé Fọlá pause voice? Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀ pé ó pause voice yẹn? Báwo ló ṣe mọ̀? Ṣáwọn ọlọ́pàá ló fún ẹ ní voice note yẹn ni? Ṣáwọn ọlọ́pàá ló dà fún ẹ ní? O ní lọ́dọ̀ títí ẹ ni. O ní voice note yẹn lọ́dọ̀ títí ẹ. Because voice note yẹn ó wà lọ́wọ́ tiẹ̀ náà. Ó ti yẹ. O rántí ìgbà tí Dorcas tó pe ìyá yẹn, ìyá first wife Lati. Ìgbà tí Dorcas pe first wife Lati, fóònù tẹ fún ìyá yẹn, recording wà ńbẹ̀. Ó ti yẹ. Because àdéhùn ìyá yẹn ni pé ẹ máa gba ṣọ́ọ̀bù tuntun fún. Ẹ dẹ̀ ti mọ̀ pé àwọn Dorcas máa fẹ́ gbé kinní lọ fún. Wọ́n máa fẹ́ máa wá bó ṣe àwọn Dorcas wá gbogbo family àwọn Lati ni láti máa question. Ó ti yẹ ń sìn. Voice note recording wà nínú voice, nínú fóònù màmá yẹn. Ṣó ti yẹ ń sìn? Because ó ti promise ìyá yẹn heaven and earth. Ìyá yẹn ṣì wà lójú títì tó ṣì ń ta mọ́ínmọ́ín yẹn. Kò sẹ́ni tó lè ṣe nǹkan kankan fún, ó ní nǹkan rere kankan tó lè ṣe fún anybody. Ìgbésí ayé Lati ṣì bend náà ni. Tí o bá lọ sí Amẹ́ríkà nígbà tí kí lorúkọ ẹ̀, Rótìmí bímọ, tó o bá lọ sí Amẹ́ríkà lọ gba ọmọ yẹn lọ́wọ́ Rótìmí, kí lorúkọ ẹ̀, Lawan kò ní parí ilé yẹn, ilé tó ń kọ́ kò ní parí ẹ̀. Tó o bá lọ sí Amẹ́ríkà, ilé tó tí Lawan ń kọ́, ìyẹn Lati, tí Lati ń kọ́ láti 90 gbogbo kò ní parí ilé yẹn. Tó o bá lọ sí Amẹ́ríkà, kò ní parí ilé yẹn, kò ní mú owó láti sáré máa parí ilé yẹn. Tó sì yẹ, ó fẹ́ kẹ́nikẹ́ni tó bá wà lágbègbè kó ṣoríire. Mú èèyàn kan jáde tó ṣe sọ pé kí lórúkọ Esabod kò lẹ́nì kankan tó ṣe àánú fún. Ó ti yẹ ń sìn. Mú èèyàn kan ṣoṣo jáde, Lizzy, pé ẹni yìí ìwọ ló sọ di olóríire. Mú jáde. Bẹ̀rẹ̀ láti orí Àríkẹ́. Mú èèyàn kan jáde nínú family ẹ, ẹbí ẹ ni o. Ṣé ọmọ bọ̀bọ̀ tó máa ń pè lábúrò ẹ? Bọ̀bọ̀ yẹn rákòrò nú ayé ni, kò ṣoríire nú ayé. Bọ̀bọ̀ tó máa ń pè lábúrò ẹ, mi tí ráyè, tí bá ráyè tiẹ̀ fúlì, wàá gbọ́ voice note ẹ. Bọ̀bọ̀ yẹn rákòrò nú ayé ni, kò ṣoríire. Ẹni tó pè lábúrò ẹ tó sọ pé tìtorí titi ẹ ló wá wá sẹ́kọ̀ọ́, o ní pé kó wá bá ilé kó. O rántí? O rántí? O fẹ́ kí ìyà jẹ bọ̀bọ̀ yẹn, ìyà ń jẹ, ìyà mímu tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, o ṣe lóríire, kò ṣoríire nà. Mọ́yàn kan jáde tó wà ní sàkání ẹ̀ tó ṣoríire. Kò sí nobody. O máa ń fẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ni, ìwọ nìkan ni, ìwọ nìkan ni. Ìwọ, o máa ń fẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ni, ìwọ nìkan ni. Ṣé kò yẹ ń sìn? Pé ìwọ nìkan ni kó ṣoríire. Méèyàn kan jáde, Lizzy, nínú ẹbí ẹ àti nínú ilé tó ń gbé ń bẹ̀ yẹn, mú wọn jáde, wọn ṣoríire. Nítorí ọmọ tó wá tú ẹ fó, ọmọ yìí, ọmọ Bọ́láńlé tó ń gbé lọ́dún ẹ, tó ń ọmọ yẹn ọ̀dọ̀ ẹ ló ti ń ṣiṣẹ́, ọmọ yẹn wá tú ẹ fó ni. Ìdí nìyẹn tó ṣe lọ gbé ọmọ yẹn fún àwọn ọlọ́pàá. Ó wá ní pé ọmọ tó máa ń ṣe voice note ní ìgbà tí mo wá tú ẹ láṣìírí pé kò sí student wa kankan, student mi kankan, kò sí kankan ó ti yẹ tó ń comment lórí page mi. Wọn tó bẹ́ẹ̀. Kò yé ìyá ẹ̀, ó gbọ́n, ó smart. Any of my students tó bá fẹ́ comment lórí page mi, máa fún l'account. Kò yé ìyá ẹ̀, máa gbá account fún tó fẹ́ máa comment. Ó ti yẹ. Láti ìjọ́ tó ti jẹ́ student lọ́dọ̀ mi ló ti ní profile mọ́ lórí Facebook. Àtijọ́ tó bá ti jẹ́ student lọ́dọ̀ mi, ó ti ní profile mọ́ lórí Facebook. Profile yẹn, you have to deactivate it. Tó bá ti jẹ́ student, ó ti rí one of our policy. Ó ti rí ìyá ẹ̀. Tó ti yẹ ń sìn. So tó bá ní student mi kankan tó gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, gbé orúkọ ẹ̀ síta. Bọ́láńlé ni, because ó gbọ́ voice note ẹ̀, mo dẹ̀ tún send ẹ̀ sí Esabod. Esabod dẹ̀ tún play ẹ̀, ó dùn ẹ̀ gan. Ó dùn ẹ̀ àbí kò dùn ẹ̀? Ó dùn ẹ̀ gan. Ó jó ẹ. Ó dùn ẹ̀ pé ẹni tó ń bẹ́ gbé gangan ló mú ẹ débẹ̀. Ẹ kí ló fẹ́ sọ fún àwọn ọlọ́pàá tó gbé Bọ́láńlé lọ ṣe? Ṣé nǹkan tí Bọ́láńlé sọ yẹn kò ṣe ni? Ṣé nǹkan tí Bọ́láńlé sọ ò ṣe ni? Ó ṣe náà. Ó máa ń pààyàn lẹ́kún, ó máa ń ba tèèyàn jẹ́. Wọ́n gbé sí ayé ẹ, ayé ẹ wá bàjẹ́, wá fi pé àwa là ń ṣe ẹ, àwa kọ́ là ń ṣe ẹ náà, àwa kọ́ la balẹ̀ ayé ẹ jẹ́ náà. Ó wá bọ́ síta wá ní ó ti gbé one of us, àwọn student àwọn ta ni? Ṣé ò ṣe ẹ? Student ta ni? Student náà tiẹ̀ mọ́ra wọn, wọn ò mọ wọn rí.
Ìyẹn kọ́, ó ní wá sọ́dọ̀ mi pẹ̀lú gbogbo nǹkan tí èmi, pẹ̀lú gbogbo òfin ọ̀dọ̀ ti tèmi. Ó máa ṣe ni tó bá ti lè ṣe get away. Kò yé yà, because your security matters to me. Tó ṣì lọ, ó fọ ọláyé bàjẹ́. Bọ́lá lé ẹ tó wà nínú ṣọ́ọ̀bù ẹ gangan tó wá sọ gbogbo voice note ẹ síta, òun gangan òun ló lọ gbé pẹ̀lú ọlọ́pàá, because ọ̀dọ̀ ẹ ló ń gbé. Kò dẹ̀ sẹ́nì kankan tó ṣú oríire lọ́dọ̀ ẹ, kò sí. Ó sọ débẹ̀ ni, ó ní gbogbo yín pátápátá lèbi máa ń pa, pé kò sẹ́nì kankan nínú àwọn tó ń bẹ ṣiṣẹ́ tó ṣoríire tó tọ́ dẹ̀ ni. Tá a bá ń ṣe ṣó nígbà yẹn, a máa ń rí wọn. Ó ṣàrí kan nínú yín tó máa ń pọmọ wo bó ṣe rí yamayama. Ìjẹ́ wọ́n lè sọ pé ọ̀dọ̀ ẹni wé èèyàn bẹ́ẹ̀ yẹn ti ń ṣiṣẹ́? Wo bó ṣe rí yamayama, ìwọ náà wo bó ṣe rí yamayama. Ìjẹ́ wọ́n lè sọ pé ọ̀dọ̀ ẹ ló ti ń ṣiṣẹ́? Wà wá ní pé o fẹ́ sọ oúnjẹ fún wọn, noodles ló wọn máa sè ní da fún ìyá ẹ̀. Ìwọ tó yẹ pé aláhùn ní akágàn, ọwọ́ ẹ̀ bá akágàn ni ìwọ aláhùn. Mo mọ ẹ̀yìn náà ò tí ní tó gbá ski, ṣé kò yẹ yà? Mo mọ ẹ̀yìn náà ò tí ní. Ìwọ tó jẹ́ pé àfi téèyàn bá kú, àfi téèyàn bá kú nínú ẹ̀ máa ń dùn. Tí wọn ò bá kú, nínú ẹ̀ ò lè dùn. O ò lè stop now. Àwọn gbogbo àwọn tó support ẹ pátápátá, gbogbo wọn ló sì máa fi ẹ́ sílẹ̀ lọ. Jẹ́wà, gbogbo wọn ló sì máa fi ẹ́ sílẹ̀, fi wọ́n fi ẹ́ sílẹ̀ lọ, because ó máa jà títí láéláé ni, títí láéláé ni. Because the more tí Ìyábọ̀ bá ń ṣoríire, inú wọn máa bí ẹ. The more tí Tóyìn bá ń ṣoríire, inú máa bí ẹ, inú dẹ̀ máa bí ẹ kú ni. The more tí Mercy Aigbe bá ń ṣoríire, inú máa bí ẹ. Inú ò kì í dùn táwọn èèyàn bá ń ṣoríire, inú máa ń bí ẹ ni. Ṣé kò yẹ? Ó dẹ̀ di dandan, ẹni tí ò bá ti bá tèèyàn jẹ́, ó máa ṣoríire inú ayé. Ó di dandan. Ẹni tí ò bá wíṣọ ọmọlàkejì ẹ̀ láì dáa, ó di dandan kó kí kú oríire. Inú máa ń rún ẹni tó bá ti rí wọn tán kí wọn kú oríire. Ìdí nìyẹn tó ṣe fi lọ fowó ra award. Ṣebí wọ́n gba award, èmi náà máa gba award, àbí? Ó máa jealous kò ní torí Tóyìn ló ṣe marry náà, pé Tóyìn ti lọ marry o, ó ti marry o, torí ẹ̀ ló ṣe lọ marry. Ṣé kò yẹ? Wọ́n dẹ̀ sọ yìí pé òbó ẹ báyìí, wọ́n máa gbọ́wọ́ sí báyìí nínú Nollywood, wọ́n máa ń ṣanwọ́ sí ni. Wọ́n ròyìn bó ṣe jẹ́ aláṣẹ́wó, wọ́n ròyìn lọ́wọ́ gbogbo ẹ̀sìn yẹn lọ́dọ̀ Sister Jókòtadé, lọ́wọ́ gbogbo ẹ̀sìn yẹn, ó ti rí lọ́wọ́ gbogbo ẹ̀sìn yẹn pẹ̀lú gbogbo ìkà gbogbo. Wọ́n rò bí àìwọ̀ ló lè bá wọn mú Sister Jókòtadé wálẹ̀, wọ́n rò bí àìwọ̀ ló lè bá wọn lọ sẹ́wọ̀n. Mo wù ẹ́ báyìí pé ìwọ ta ni wọ́n rí mú? Ta ló rí mú lọ sí hospital? Ta ló rí mú? Ta ló arrest lórí social media? Nobody. Ẹni tó bá ń dúró díẹ̀ pé ìwọ ló máa help àwọn láti, wọ́n máa dúró títí títí kingdom come máa fi dé, ẹjọ́ máa ṣẹ̀sìn papọ̀ ni. Wọ́n máa dúró tí kingdom come máa fi dé, ẹjọ́ máa ṣẹ̀sìn papọ̀ ni. Look at your life, look at you. Sister Jókòtadé máa ti bímọ, ọmọ ẹ̀ ló bímọ, ọmọ tó bí, ọmọ bíbí inú ẹ̀ tó bí gangan òun ló bímọ. Ẹni tó sọ pé wọn ò ní ṣe congratulation, wọ́n tún ṣe congratulation fún òun àtọmọ ẹ̀. Look at your life, look at your life. Is that not marvelous? Ó yẹ kójú tì ẹ́ ni that you don't have a God, because ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Your hands are not clean. When your hands are not clean, kí la máa ṣe sí? When your hands are not clean, kí ló máa dà? Gbà tí ọwọ́ ẹ̀ ò mọ́, ọwọ́ ẹ̀ kò mọ́, ọwọ́ ẹ̀ méjèèjì ó wà ní ìkorò ní ẹ̀ka ọ̀sán, ó wà ní ìkorò ní ìkorò wà bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ó kún fún ọwọ́ ẹ̀. Kò sóhun kankan tó lè dá ọwọ́ yẹn lé, kò lè yọrí sí rere. Lizzy, ọwọ́ ẹ̀ méjèèjì ó kún fún ẹ̀jẹ̀. Àìmọye ẹ̀mí tó ti padà nù, ẹ̀mí èèyàn ò jẹ́ nǹkan kan fún ẹ. Ó lè ṣoríire inú ayé. Gbogbo ìkà tó ti ṣe lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run fi ń na pàṣọ mọ́ ẹ lórí. Pàṣọ yẹn lọ́lọ́run náà mọ́ ẹ lórí. Ìwọ náà wò, Z-Dog yẹn náà tún wá fẹnu kó jápì, ó máa wú kọ́kú ni. Orí pé ó máa wú kọ́kú ni, ó máa wú kọ́kú ni. Tó ti rí pé gbogbo HIV rẹ̀ ó ti yẹ ìyàwó ilé alágbèrè tó ń dókó kiri, ó ti gbogbo HIV rẹ̀, ó ti gbogbo nǹkan tó wà lára Z-Dog ń sìn, nítorí pé ó fi ẹsẹ̀ sílẹ̀, ó lọ fẹnu kọ. Ṣé ọmọ pé tí wọn bá rí ẹsẹ̀ lèèyàn máa fi kọ́, ṣùgbọ́n òun ti ẹnu ló fi kọ́, ó lè máa ṣe gbá kú nìyẹn. Mo sọ fún pé babaláwo ẹ̀ nínú Nollywood ló ti jáde. Mo sọ fún ẹ sí Dog pé babaláwo ẹ̀ tó máa ń súré lọ bá, inú Nollywood ló ti jáde. Ó ti yé ẹni babaláwo ẹ̀ tó lọ sọ́rí lọ bá, ó ń gba ẹni owó tó yẹ kó o máa fi jẹun, kó lè máa fi tọ́jú skin ẹ, ó ló ń kó fún babaláwo kan, ó máa gbá ẹ kú ni o. Until tó bá stop láti máa fi owó ẹ ṣe negativities, tó bá stop, ó dìgbà tó bá stop kí ayé ẹ tó nítumọ̀. Zidog àjẹbẹ́ àkísà ló máa wọ̀ títí láíláí. Zidog ó máa wọ àkísà títí láíláí ni, ó ní bá wọn tẹ́gbẹ́ títí láíláí. Kò yé ìyá ẹ. Máa sọ fún ẹ pé ìyá ẹ lélẹ̀, máa jẹ́ kó mọ̀ pé mi gangan ni ìyá ẹ. Mo jù ẹ lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé kò yẹ? Mo fi ilé ayé jù ẹ lọ. Gbogbo nǹkan tó tún wà nínú ayé mo tún ní, mo tún fi jù ẹ lọ. Máa sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣé kò yẹ? Máa wá já ewé sọ̀tún, máa já ewé sósì, máa fi wọ̀n ẹ́ pé ọ̀tún rè, òsì rè. Ṣé kò yẹ ìyá ẹ láyẹ? Máa jẹ́ kó mọ̀ yìí pé ilé ayé yìí ẹyọ kan ṣoṣo ni. Ṣé kò yẹ? Kò kì í ṣe méjì. Ṣé kò yẹ? Torí pé ayé tá wà yìí kò ní duplicate. Èmi á fi wọ̀n ẹ́ pé.
Ẹyọ kan ṣoṣo ni. Níjọ́ mi tó bá tún lé ayé wá, ò ní máa dá sí ọ̀rọ̀ lọ́rọ̀. Ó ti yé ìyá, máa jẹ́ kó mọ̀ pé látijọ́ tó ti ń sọ ọ̀rọ̀, ó ti yẹ, ó ti sọ yìí tó fi kó bá yí ẹ̀. Ìjẹ́ o tún jẹ́yàn, ó ti ráwọ̀ ẹ, ó ti gbogbo ilé ayé ẹ bó ṣe máa báwo ẹ ṣe máa bàjẹ́ nìyẹn, tó máa bàjẹ́, tó máa ẹ ò tí kú o, tó ti ń dìkè, ọmọ kò ń dìkè dì ní, ó ti gbogbo ojú ẹ bó ṣe ń dìkè, ó ń dìkè dì ní, ó ń deteriorate, ó dẹ̀ máa deteriorate lọ ni. Ó ti yẹ ìyá ẹ, títí tí ó máa fi lọ ẹ̀ ń bá mi. Ó ti yẹ, ó ti kú, ṣùgbọ́n ó ti kú spiritually, ó ti kú. Ṣé kò yẹ ìyá ẹ? Wọ́n fi yí ẹ pé mo jù ẹ lọ ní gbogbo ọ̀nà. Ó ti yẹ, eré kí labẹ́ àǹbẹ̀kùn ṣe, ayé àbàjẹ́ jù báyìí lọ. Ó tí mọ kankan o, ó máa wúkọ́ kú ni. Ó yẹ mi tí ì rí owó tó fẹ́ fún ẹ lórí Facebook, àìsàn ló máa fi gbọ́. Kò sí nǹkan rẹ kankan tó máa ti ké sáré ẹ jáde. Àìsàn, ó lé àìsàn nìkan ló máa fi gbọ́ láyé ẹ. Ó dẹ̀ máa fi wo àìsàn lọ́sùn, wọn máa fi wo àìsàn lọ́sìn. Ò ní gbádùn àwọ̀ ẹ, ààrẹ ò ní gbádùn ẹ. Yẹ wọ́n ti ẹ̀ náà ti kórí, ó fi orí títí ó ti fi kó jápì. Ó ti yẹ máa kó lọ. Máa sọ fún ẹ yí pé ó kéré sí nọ́mbà yẹn, máa nù ẹ ní pàṣán débi pé ayégun á máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, wọn ò ní gbọ́. Mo sọ fún ẹ, ó ṣe báyìí. Ìwọ tó yẹ pé àti kékeré ẹ̀ bá ló ti ń ṣoògùn, ó ti ń ṣe oògùn láti kékeré, kò sí kankan nínú ẹ̀ tó jẹ́ fún ẹ. Ó pa àwọn olórí burúkú èèyàn náà ló ń bímọ fún lọ́tún lọ́sì. Àwọn òtòṣì èèyàn, òtòṣì èèyàn náà ló wà lọ́dọ̀ ẹ̀. Ó ti yẹ, ó bà destiny ayé ẹ̀ jẹ́. Ó ti yẹ, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀ ba gbogbo èyí tó kù, wọ́n bẹ́ẹ̀ ba gbogbo ẹ̀jẹ̀ yamayama. Ó gbé sí ayé ẹ̀. Ìwọ náà wọ, ọmọdún mélòó ni ẹ tójú ẹ ti rí yamayama? Ìwọ náà wọ, ọmọdún mélòó ni ẹ tójú ẹ ti rí yamayama, tó ti ń wú ikọ́ àwùbí, ikọ́ gbọ̀fún gbọ̀fún, ikọ́ long time, long time yìí o. Ó ti yẹ, long time ló máa fi wú tó máa fi jáde láyé ni. Ikọ́ yẹn máa wá ẹ, ó máa ṣe ẹ́ títí láéláé ni. Kò sí yẹ yà, kò sí rí nǹkan kan. Next time, ẹnikẹ́ni tó bá ṣẹ̀, ó ní wàá lọ fún, because ó kéré sí nọ́mbà yẹn. Mo sọ fún ẹ, ó ti yẹ ń sìn, torí pé mo gbé babaláwo ẹ wò, mo rí pé ó fúyẹ́. Babaláwo ẹ tó ń ṣoògùn fún ẹ, mo rí pé ó fúyẹ́. Ṣé wọn pé mi fẹ́ báyìí gbójú ẹ̀ síta ni? Because òun kọ́ ló ṣẹ̀ mí, torí inú Nollywood ló wà. Ó ti yẹ, inú Nollywood ni babaláwo ẹ tó ń bẹ ṣiṣẹ́, inú Nollywood ló wà tó kúrò nínú Nollywood. Kí nìyẹn fẹ́ gbé dání? Sọ fún mi. Sọ fún mi. Ìwọ máa service negativities with your money. Tó bá ṣe ń pàlà, máa gbà. Ó ti yé ìyá, ó bá ṣe ń pàlà, máa ó lè fi ṣe nǹkan rẹ̀. Ìwọ tiẹ̀ lè ṣe nǹkan rẹ̀ nínú ayé náà, torí ó ní iye how many years tó ti lò ní Germany, tó ti lò. Ó kọ́kọ́ lọ sí Libya, ó ṣaṣẹ́wó lọ síbẹ̀, ó ṣe nǹkan rẹ̀ jáde. Kò sí nǹkan pàtàkì kankan tó wálé ayé ẹ̀ wá ṣe. Wòsúlà tún wá nú ayé ẹ̀ ká wò bí a destiny ẹ̀ máa shine, destiny ò padà shine. Wòsúlà wá sínú ayé, ó dá ẹ lókòwò, ó tán ni, ó fi wẹ negativities náà ní ló fi wẹ̀. Ó tún gbé wá sí, ó tún gbé charity wá sórí social media, ó tún já wọn lólè títí títí tí negativities náà ló fi wẹ̀. Ó gbé sí ayé ẹ̀, ó rí nǹkan tangible things láti fi ilé ayé ẹ̀ ṣe gbèsè ayé ẹ̀. So tó bá wá ń wúkọ́, tó bá tún yà wá, tún máa tọ̀ sára. Tó bá wá ń wúkọ́ tó ń tọ̀ sára, kí ló wá mí? Ó ti bá lé ayé ẹ̀ débi kan náà nìyẹn. Ṣé kò yẹ wọ́n máa padà gbé ẹ lọ sí òmù ni? Kò yẹ ń ó jèrè ni. Kò yẹ, tó bá bẹ̀rẹ̀ sí ní wúkọ́, tó tún bẹ̀rẹ̀ sí ní máa tọ̀, yẹn náà wà òkè náà. Wọ́n bẹ̀rẹ̀ fi yẹn kún kó máa bẹ̀rẹ̀ sí ní tọ̀, wọ́n bẹ̀rẹ̀ fi kún. Oyè yẹ lórí ibú olòṣì, kó bá lo pampers gan, wá sí tọ̀ síta. Ayé àṣírí pò ń tọ̀ sára níbi táyé ẹ̀ máa bàjẹ́ dé. Ṣé kò yẹ máa sọ fún ẹ pé ọmọ kékeré ni ẹ, ò láyé akẹ́bọ̀jẹ. Kò yẹ yà, ó kéré, òbí tí òbí lò. Kò yẹ, ó sọ fún ẹ, má dá sọ́rọ̀ èmi àti Lizzy. Lizzy ló kéré jù nílé ayé ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Òun ló kéré jù nílé ayé, mo sọ fún ẹ. Guys, ẹ má hesitate, ẹ má gbàgbé, this is summer. Summer ti dé. Ẹ̀yin tẹ́ ní kúrukùru, ó ti yẹ yín sìn. Ẹ̀yin tẹ́ ní HIV, ẹ má hesitate láti wá ra ginger. Ẹ wá ra ginger kẹ́ máa fi sustain ara yín. Ṣé kò yẹ yín sí? Kò yẹ pé ó máa lọ tipẹ́tipẹ́, ó máa lọ pátápátá o, but ó máa da kẹ́ wá ra ginger. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate rárá láti contact wa. Ẹ pè wá. Ṣé kò yẹ yín sí? A ní ginger, a ní gàrí Ìjẹ̀bú, a ní ẹ̀wọ̀ olóyin. Kò sí nǹkan tẹ́ fẹ́ tà ní alépo. Ṣé kò yẹ yín sí? Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí phone number wa. Ó dàbọ̀ guys, I love you guys. Ẹ máa bá wa share gbogbo gbogbo nǹkan tí à ń ṣe eléyìí báyìí. Ẹ bá wa share káàkiri. Ẹ sọ fún Lizzy lọ nísinmi kí gbogbo tag ọrùn ẹ, àbí kó lọ sọ́dọ̀ Farida, House of Farida, máa bẹ́ẹ̀ yọ gbogbo tag ọrùn ẹ. Lọ sọ́dọ̀ House of Farida kó bẹ́ẹ̀ yọ gbogbo tag ọrùn ẹ. Bó bá ti rí àwọn tó ní tag yamayama lọ́rùn, tó àwọn wọn ti dúdú bíi ti Lizzy Anjorin, téèyàn tí wàá mú aṣọ kó máa fi bo ọrùn nínú oòrùn 100 degree, 100 degree, 100 degree. Àwa tá a wà ní -1 gan-an, àfi léèsì kan, àfi kí ló wípé scarf kan.
Ìwọ tó wá wà ní 100 degree ládùúgbò òhun yẹn, ó wá ń wọ turtleneck, báwo ló ṣe rí? Ó máa máa já ẹ lára jẹ ni, ó máa máa já ẹ lára jẹ. Irú aṣọ yìí gan tí summer bá dé, wọn ò bí mi re kí n wọ̀ irú aṣọ báyìí, aṣọ báyìí, ó máa máa já ẹ jẹ lára ni. Ó mọ ni tóun bá dé, ò ní lè wọ owó aṣọ yẹn. Wọ́n náà wọ owó àwọn aṣọ tó tíkì bẹ́ẹ̀ yẹn. At the end of the day, ó fi bo ọrùn ẹ, ò mọ̀ pé tó bá ṣe ṣe, ó sì máa ṣe báyìí, ó sì máa ṣe báyìí. Ó mọ̀ ni, unless tó bá dúró pa sójú kan náà. Bó o lè dúró pa sójú kan náà, kò possible. Ó sì máa yí ọrùn ẹ, yí ara, yí ṣe gbọ́ ẹ. Ṣé kò yẹ? Wọ́n sì máa rí gbogbo nǹkan tó ń cover. Gbogbo sí ayé ẹ, ta ló bà tiẹ̀ jẹ́, Lizzy? Ta ló bà tiẹ̀ jẹ́ ẹ tí ò dẹ̀ sẹ́nì kankan tó lè sọ fún ẹ pé kò fún rẹ ní ìfọkànbalẹ̀? Ò ní ìfọkànbalẹ̀, tòwútòwú ló ń bọ́ síta. Fọlá yìí náà ló gba gbogbo ìfọkànbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Ah, Fọlá lágbára gan o. Kò dá kéèyàn gbọ́kọ o. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ gbọ́kọ wo, tí ẹ bá gbọ́kọ, ẹ má lọ ṣe bí ti Lizzy, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ní nífọkànbalẹ̀ láyé yín. Ẹni tí ẹ bá gbọ́kọ lọ́wọ́ ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní pariwo lórí social media, ẹ má bẹ́ẹ̀ ni o. Kẹ́yà má bẹ́ẹ̀ ni, kẹ́yà pé ah, mo sì gbọ́, a lè jọ ṣíà nǹkan yìí pọ̀, ṣùgbọ́n kò yìí náà ni. Tó bá dòwọ́ ní week, á dẹ̀ dó èmi ní next week, á lè ṣíà. Ó tó wá jẹ, ó tó wá pín. Kí ló wà ń bẹ̀ nígbà tó ń ṣe pé èmi lọ́dọ̀ okó ẹ̀sìn? Ẹni tó kọ́kọ́ dó gan pàápàá, tó bímọ rẹpẹtẹ fún, ṣé kò yẹ yín sìn? Tó bímọ rẹpẹtẹ fún ẹni yẹn ò sọ pé kémi má jẹ́ ń bẹ̀. Èèwọ̀ wà ní tèmi tí máa sọ pé mo fẹ́ tilẹ̀kùn mọ́ bẹ̀, má bọ̀ já àjọ jẹ́ sódà ayé ò ní padà di ayé bíi Lizzy Anjorin tí ayé ẹ̀ bàjẹ́ sórí social media. Àfi tó bá jẹ́ wípé ìwọ gangan ni ọkùnrin yẹn kọ́kọ́ pàdé, tó jẹ́ pé kò bímọ rí, kò fóbìnrin kankan rí, kò lóyún, kò lẹ́nì kankan níta, kò bímọ kankan síta, ìyẹn ló ń jẹ́ titi ẹ̀, ìyẹn ló ń jẹ́ titi ẹ̀. Ṣé kò yẹ? Gbẹ́ni tó ti bímọ kò kí ń ṣe titi ẹ̀ o, ọkọ wa ni o, kò ń ṣe titi ẹ̀, ọkọ wa ni. Ṣé kò yẹ ẹ́ sìn? Because ní ó ti kọ́kọ́ lọ donate sperm síbì kan náà, ó ti bímọ síbẹ̀. So ọ̀dọ̀ àwọn tó bímọ sí yẹn, kí làwọn ẹ̀mẹ̀ máa kí ló máa pè ọkọ wọn náà ni. Once upon a time is my ex. Ṣé kò yẹ ẹ́ sìn, Lizzy? So kò possible. Ìwé tí wọ́n wá fẹ́ ṣe bíi pé láti òbímọ rí yẹn ẹ́, nígbà tí láti tó wà ní ìjà òní láti ṣe birthday 50, tó bá sọ pé láti ti bí ọmọ 35 years, ṣé láti wà ní 15 years ó ti fún wọn lóyún ni? At the age of 15 ni láti ti fún wọn lóyún ni. Tó wá ní pé àkọ́bí láti Ayọ̀mídé, ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré. Ẹjẹ́ àti ẹ̀wọ́ èjì Ayọ̀mídé yẹn náà mo ń bọ̀, ó yẹ kí n lè rí bí Ayọ̀mídé làwọn. Ó máa wà ní ọ̀dọ̀ P&P. N fẹ́ wo èjì ọmọ yẹn. Ayọ̀mídé tó yẹ pé Táyọ̀mídé bá jẹ́ 35, Lizzy, Ayọ̀mídé jù ẹ lọ nìyẹn, ó jù ẹ lọ nìyẹn. Táyọ̀mídé bá ti jẹ́ 35, Ayọ̀mídé jù ẹ lọ nìyẹn. Guys, let me be going. Ṣé kò yẹ yín sìn? Let me be going, let me just be going, guys. Mo fi yín sílẹ̀ o. I love everybody. Ṣó ti yẹ yín sìn? Let me be going. Ojo ó dùn, wọ́n máa wúkọ́ kún tiẹ̀ ní ojú ẹ̀ máa ṣe yánmayànmá títí láéláé ni. Zidog lójú wọn máa yànmá. Ó jẹ́ kó tó bọ́ síta, jẹ́ kójú ẹ̀ dà báyìí. Ó ti yẹ ẹ́ sìn, ó ṣàwójú orí skin, jẹ́ kójú ẹ̀ rí bẹ́ẹ̀. Nígbà tí ibi ìbá tèèyàn jẹ, ó ti yẹ mi ìdẹ̀ létèèyàn pé kó má da. Ó ti yẹ ìyá ẹ̀, ó ti yẹ ẹ́ sìn. Olófo aláyé bàjẹ́ àtọ̀lé ìfìyín lọ dọ́kọ̀ Yọmí ti dodododododo, ó tún gba HIV bọ̀. Olóṣì spíkà tó ń dó wọn kiri, aláṣẹ́wó. Ó máa ní òun wà lé ọkọ. Ṣé lé ọkọ ló wà yẹn àbí tóbò jẹun? Ó wà ní ọkọ tó tóbò jẹun ni, tóbò jẹun. Zainab tóbò jẹun, olóṣì tóbò jẹun, olóṣì títí títí ó fi kó HIV. Look at your life, look at you. Àwọn wà lórí social media, wọ́n máa sọ̀rọ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀. Àṣẹ okó olóko ló ń dó kiri, okó olóko wà ló ń jà fún wọn, aṣọ ń dó wọn kiri ni. Àṣà yí ẹ ti bàjẹ́. Àṣẹ tá ní pé bàbá Ìjẹ̀ṣà náà wà ní ayé náà wà ti dó yẹn náà. Olóṣì oní HIV, aláyé bàjẹ́. Abálájọ tó fi lọ kó àwọn kò gbóògùn, àwọn yẹn ló máa pa ẹ́. Ó ti rí nǹkan kan, you have not seen nothing yet. Ó ti yẹ olóṣì oníkọ́ ọ̀fẹ́, nítorí ẹ̀ ló ṣe ń wúkọ̀ náà, because ó ti ní HIV. That was the reason why tó ṣe ń wúkọ́. Look at you. Ó lọ sílé babaláwo ẹ̀kan bẹ́ẹ̀ ṣe ni wọ́n ti ṣe kọ́ yẹn, kọ́ yẹn kò lè yé ṣe mọ́. Ó ti sáré lọ sí Naija láti lọ wá oògùn ikọ́, ikọ́ yẹn ò fi lẹ̀, kò fi wèrè sílẹ̀.
Ikọ́ yìí ó máa wúkú ni. Ó mọ̀ pé disgrace ni. Ó máa disgrace yẹ kiri ni. Wọ́n máa wà disgrace kiri ni. Olófò aláyé bàjẹ́, jealousy na bastard. Olóṣì. Make sure pé owó gold o. Make sure pé gbogbo owó tó sọ pé wọ́n fún ẹ lórí social media, make sure pé o ti ẹ̀ ra gold ẹyọ kan láyé ẹ̀. Òye ìyá jẹ́ kán ti ẹ̀ ra gold ẹyọ kan fún ẹ. Wọn ò ní lè rà fún ẹ because wọ́n mọ̀ pé ebi nà ní ẹ wá lọ́ta jẹun ni. Gbogbo nǹkan tí Wòsílà ṣe fún ẹ, kí ló ṣe? Ó fi jẹun tán ni. Lórí burúkú àtòbò jẹun. Aláyé bàjẹ́, ọmọ wèrè. Guys, bye. That life is just a take line. Ah, award yẹn irọ́ ni o. Ẹ má gbà wọlé, ẹ̀yin èèyàn. Má gbà wọlé o. It's just a fake award. Ìfihìn sílẹ̀ jà. Ẹ zikofu olóbò promo Zainab, olóbò promo, ọmọ ìyàwó èrè olórí ibú wá fẹ́ gbókú, ó má gbókú ni. Má tún ti ní tà, má tún bọ́ síta, má tún fún yẹ ẹ̀jẹ̀ gbágá, má tún fún yẹ ẹ̀jẹ̀ gbá sí, má tún fún yẹ ẹ̀jẹ̀ gbágá, wá fẹ́ la. Olóbò promo, ẹrú Lizzy, ó má ṣẹ́rú kù ni. Olóṣì, olórí ibú, ó fẹ́ jọ anamáyọ̀ wọ́wọ́ tó lápá tó lẹ́sẹ̀, olóṣì handicap, ó fẹ́ jọ èmi tí mo make owó. Ìyá ẹ kò ní dá fún ìyá ayé ẹ máa ṣòfò, ayé ìyá ẹ máa bàjẹ́. Wo ló ṣe olórí ibú ọmọ. Nǹkan tèmi ṣe láyé mi, tí ìyá ẹ bá tẹ̀rí sí ayé ìyá ẹ máa pa Ọlọ́run. Wọ́n máa ti tìyẹ́ ẹ mẹ́wọ̀n tipẹ́tipẹ́. Tí ìyá ẹ bá tẹ̀rẹ̀ sí, wọ́n ti tìyẹ́ ẹ mẹ́wọ̀n tipẹ́tipẹ́. Nǹkan tèmi ṣe, wọ́n ti gbé, wọ́n ti kọ́ RIP sórí ìyá ẹ tipẹ́tipẹ́, lọ́mọ ti kọ́ RIP sórí ìyá ẹ. Nǹkan tèmi ṣe, ìyá ẹ ò lè ṣe. Ìyá ò ní nǹkan kan for show for it. Ṣó nǹkan tí ìyá ẹ ti ṣe inú ayé, ìyá tó bí ẹ gangan, jẹ́ ká rí ilé tí ìyá ẹ ti kọ́. Ìyá ẹ gangan, torí èmi àti ìyá ẹ lẹ́gbẹ́, ìyá ẹ, èmi àti ẹlẹ́gbẹ́. Gbé ìyá ẹ síta kárí ilé tí ìyá ẹ kọ́, ilé tí bàbá ẹ gbé, tí bàbá ẹ fi kú dànù, tó ṣánkú, tí bàbá ẹ ṣe ṣánkú. Gbé ilé tí bàbá ẹ kọ́ síta. Ìyá ò nílé. Ìyá ẹ is a bunch away. Gbé certificate ìyá ẹ jáde níbi tó ti marry, gbé jáde. Ìyá ẹ náà, wọ́n rí lójú títì ni, wọ́n fẹ́ lójú títì ni. Ìwọ lórí burúkú, ìwọ ọmọ ọ̀dọ̀ yẹ ọlọ́kà, olóṣì, ọmọ òfò, ọmọ rádaràdà, ọmọ rédèrèdè, ọmọ òṣì. Ìwọ tó yẹ pé olóṣì wà ní Germany, olórí burúkú ẹ̀ ń gbowó bàbá ni.
Ní word of encouragement tẹ́ bá lè drop, ẹ drop ẹ sí comment section. Word of encourage, ẹ drop ẹ sí comment section. Ojú òní tiwa. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn product tá à ń tà bí bàyà, aṣọ wà lóríṣiríṣi. Ẹ̀yin dẹ̀ wà wọlé lace tó wà lẹ́yìn mi. Mo ní ẹ̀wà another colour, another design. They are all gown. Gown làwọn lace tẹ́ wò yìí, gown ni wọ́n, lace with ankara owó ni. So ẹ jọ, ẹ patronize mi. Aṣọ ọkùnrin náà ó wà available lọ́lọ́kan òjọ̀kan lónírúurú. Bákan náà, gbogbo àwọn spiritual items wa yìí tẹ́ fẹ́ ránṣẹ́ àánú, ọṣẹ àṣírí, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ọlà, ọṣẹ ajé àti lọ́fíńdà àti oil, gbogbo ẹ̀ ó wà available. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Tó bá dẹ̀ jẹ́ jewelries náà ni ó wà, àwọn wig ó ti wà ní agbára Ọlọ́run. Màá máa display àwọn wig wa very soon, màá máa display wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o,